Ní èní, a máa move síwájú. Ní last class, ẹ ká sáré ṣe revision. Mo sọ fún wa pé candlestick eléyìí ní doji star. Mo sọ fún wa pé eléyìí tó wá bí eléyìí, òun ní gravestone. Mo ní ìgbà míì ó lè má ní ìrù, tí ó bá ní ìrù, gravestone náà ni. Mo sọ fún wa náà pé eléyìí tí ó wà níbí, òun ni dragonfly. Mo ní ìgbà míì ó lè ní ìrù ní òkè. Mo tún wá ní pé a tún lè nílé tó yẹ kó máa gùn dáadáa gan. Tẹ́bí tó bá gùn bẹ́lẹ̀, mo níyẹn là ń pè ní long legged doji. Mo ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. So ní kíláàsì ní àwa tẹ̀síwájú, àwa lọ sí orí pin bar. Now, ní kíláàsì tó kọjá, mo sọ fún wa pé pin bar, tí pin bar bá fẹ́ jẹyọ nínú orí chart wa, mo ní pé pin bar ní fún àpẹẹrẹ, pin bar, bullish pin bar ní eléyìí. Now, mo sọ fún wa ní last class wa pé tí a bá ti rí ìrù bí eléyìí, ìrù yìí sọ fún wa pé ibi tí ọjà ti dé ní ẹ̀yìn tàbí tẹ́lẹ̀ nínú ọjà, tó yẹ pé ọjà kò lè sustain tàbí ọjà kò lágbára láti dúró síbẹ̀. Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ń bí báyìí, tẹ́ bá wo market tó wà ń bí báyìí, tá bá ní ká fà á ní àti bí ìwá ìsàlẹ̀, now ó máa jẹ́ red, ó máa jẹ́ red. Now, ìgbà tí ọjà tó lọ sí ìsàlẹ̀ tó débí, àwọn tó fẹ́ rà wọ́n sún ọjà padà sí òkè. Now, colour yẹn máa change sí green. Ìgbà tó change sí green, ọjà yẹn wá close ní òkè. Now, eléyìí sọ fún wa wípé ìgbà tí ọjà yẹn open, ó open níbí, open ní. Now, ó lọ sí ìsàlẹ̀, àwọn sellers ti lọ sí ìsàlẹ̀, ṣùgbọ́n àwọn buyers wọ́n ṣe kí ni? Wọ́n wọlé, wọ́n ti padà wá sí òkè. Now, wọ́n padà sí open, wọ́n padà lọ close ẹ̀ sí òkè. Now, close yẹn ní. So ìgbà míì ó lè ní ìrù ní òkè. Tó bá ní ìrù ní òkè, à ń pè ní upper shadow. Now, pin bar, tí a bá fẹ́ mọ̀ pin bar, ó ní àwọn concept kan tó yẹ pé a ní láti mọ̀. Number one, ìrù tó wà níbí ni à ń pè ní lower tail. Now, ìrù tó wà ní abẹ́ ni à ń pè ní lower tail. Ìyẹn túmọ̀ sí pé eléyìí ni à ń pè ní lower tail. Lower tail yìí, ó gbọ́dọ̀ jẹ́ at least times three, ó gbọ́dọ̀ gùn times three kọjá hammer orí yìí. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá wo open yìí àti close yìí, ìyẹn body pin bar yìí, tá bá máa ṣe measurement ẹ̀, body pin bar yìí tó bá jẹ́ bí 10, then ìrù yìí ó gbọ́dọ̀ jẹ́ bí times three. So ìyẹn túmọ̀ sí pé ìrù yìí gbọ́dọ̀ jẹ́ bí 30. So ìrù yẹn gbọ́dọ̀ fi ó kéré jù ìlọ́po mẹ́ta jù. Tí a bá rí ìlọ́po méjì, rárá, ìyẹn ń ṣe pin bar tá lè recognize. But tó bá ti lè jẹ́ times three size body, then a mọ̀ pé yes, pin bar nìyẹn. So ìyẹn ni ti pin bar. Ẹ ká wo ohun tó ń ṣe ń wọlé, ká enable classes so everybody bá fẹ́ wọlé, wọ́n lè máa wọlé. So ìyẹn ni ti pin bar. Ẹ kí n wo settings kìíní so that àwọn tá a bá fẹ́ wọlé, a lè máa wọlé láì. Mo ń bọ̀ o. Jẹ́ kí n wo. Ok, jẹ́ kí n enable ẹ̀ so that gbogbo wa a lè máa wọlé láì máa dúró de kí n ṣe enable ẹ̀. Yeah. So ẹ padà sórí chart yẹn. So òun ni pin bar. Now, a tún lè rí opposite ẹ̀ náà. Tá bá fẹ́ rí opposite ẹ̀, ìyẹn túmọ̀ sí pé a máa rí kan tó máa jáde bèlè. Now, ẹ ká sọ pé bóyá price yẹn ó ṣí ń bí. Now, ẹ ká sọ pé price ó ṣí níbí yìí. Nàgbà tó ṣe àti mọ̀ bóyá fẹ́ lọ sókè tàbí ó fẹ́ lọ sí ìsàlẹ̀. Now, ẹ ká sọ pé now price yẹn wá lọ sí òkè, ìyẹn bullish. Ṣùgbọ́n tó di pé market yẹn kó tó wá sí parí, àwọn tó fẹ́ tà wọ́n ti padà wá sí ìsàlẹ̀. Now, láti mọ̀ pé market yẹn ti dé ibìkan níbí rí, ó ti dé òkè ń bí, òkè ń bí ló dé. Náà ìgbà táwọn tó ń tà wá ti padà wá ìsàlẹ̀, a máa fi hàn wípé market ti dé òkè rí. Ìyẹn túmọ̀ sí pé ó máa ní upper shadow tó máa gùn débi bíi. Ìyẹn túmọ̀ sí pé Market yìí o, ó ti fìgbà kan dé òkè rí, ṣùgbọ́n àwọn tó ń ra ọjà wọn ò ní agbára àti jẹ́ kí ọjà yẹn kó dúró síbẹ̀. Àwọn tó tà, wọ́n á wọlé, wọ́n á sún ọjà wá sí ìsàlẹ̀. Tó bá ti sún ọjà wá sí ìsàlẹ̀, ìyẹn túmọ̀ sí pé ọjà yìí ó open níbí. Ìgbà tó open, kọ́kọ́ lọ sí òkè. Àwọn tó ń sell, wọ́n wá ti padà wá sí ìsàlẹ̀. Now, ìgbà tó dé ìsàlẹ̀ níbí, tó dé open padà, àwọn tó ń tà, wọ́n á padà wá tì wá sí ìsàlẹ̀. Now, tá bá ti irú kan bí eléyìí, òun ni à ń pè ní bearish pin bar. Bearish pin bar ni. So ìyẹn sọ fún wa wípé àwọn tó ń rà, wọ́n kọ́kọ́ tì lọ sókè, àwọn tó ń tà, wọ́n yí padà wá sí ìsàlẹ̀. Now, ọjà yẹn wá close níbí. Now, ṣe rí, ìyẹn túmọ̀ sí pé close yẹn ó wà ní ìsàlẹ̀, open yẹn ó wà ní òkè. So tá a bá ti rí kan bí eléyìí là ń pè ní bearish pin bar tàbí shooting star. Eléyìí tó wà lápá òsì wa ń bì ní bullish pin bar tàbí bullish hammer. Now, spelling ẹ̀ ní eléyìí tó wà níbí ní bullish pin bar, òun ní a lè pè ní bullish hammer. Now, eléyìí tó wá wà ní apá ọ̀tún wa ń bí, òun ni a lè pè ní shooting star tàbí ká pè ní bearish pin bar. So now, eléyìí ń sọ fún wa wípé àwọn tó ń rà, wọ́n ti ọjà lọ sí òkè, àwọn tó tà, wọ́n wọlé padà. Náà eléyìí sọ fún wa pé ọjà yìí, ó ṣeé ṣe kí àwọn tó ń tà wọ́n ti padà wá sí ìsàlẹ̀ sí. So nǹkan tí àwòrán tó wà níbí ń sọ fún wa nìyẹn. Náà tá bá wo eléyìí tó wà níbí, àwọn tó ń tà, wọ́n ti lọ sí ìsàlẹ̀, àwọn tó ń rà, wọ́n ti padà wá sí òkè. Eléyìí sọ fún wa pé candlestick tó wá máa jáde next, ó ṣeé ṣe kí àwọn tó fẹ́ rà kán ti ọjà yìí kán continue ẹ̀ lọ sí òkè. So tá bá ti rí àwòrán bí eléyìí ní orí chart wa, ó ń sọ fún wa wípé àwọn tí ó ń rà, wọ́n fẹ́ sún ọjà lọ sí òkè. Eléyìí tó wà lápá ọ̀tún wa níbí ń sọ fún wa pé àwọn tó fẹ́ tà, wọ́n fẹ́ sún ọjà lọ sí ìsàlẹ̀. Níbẹ̀ yẹ ká wo orí chart wa, ká wo àpẹẹrẹ. Náà tẹ́ bá wo àpẹẹrẹ kan tó wà níbí báyìí, yẹ ká wo eléyìí tó wà níbí ní orí chart wa níbí. Tẹ́ bá wo eléyìí tó wà níbí báyìí, ẹ máa rí ṣe rí ìrù ẹ̀, àwọn tó ń tà wọ́n sún wá sí ìsàlẹ̀, àwọn tó tà wọ́n sún wá sí ìsàlẹ̀, àwọn tó ń rà wọ́n sún padà wá sí òkè. Ṣe rí bẹ́ẹ̀ yẹn, ó wá close níbí. Náà ṣe rí pé candlestick tó tẹ̀lé, kí ló ṣẹlẹ̀? Ó lọ sí òkè. Náà ẹ ká tún wo eléyìí tó wà níbí náà, ẹ máa wo eléyìí náà tó wà níbí náà. Ṣe rí kí ló ṣẹlẹ̀ next? Ọjà lọ sí òkè. So àpẹẹrẹ ní. Now, eléyìí tó wà níbí kò kí ń ṣe bullish pin bar o, doji ni. Àwọn eléyìí tá a ṣe ní last class, doji ni àwọn eléyìí. Náà eléyìí tó wà níbí báyìí kò ń ṣe bullish pin bar. Tẹ́ bá rí pé body ẹ̀ àti ìrù ẹ̀ wọ́n dọ́gba. Now, tẹ́ bá wo eléyìí tó wà níbí báyìí, tẹ́ bá wò ó, ṣe rí example ní tó di pé ọjà yẹn lọ sí òkè. So tá bá ti rí àwọn candlestick lórí chart, wọ́n sọ fún wa pé ó ṣeé ṣe kí ọjà kó tẹ̀síwájú. Now, ẹ wo eléyìí tó wà nísàlẹ̀ níbí, ṣe rí eléyìí báyìí, ṣe rí bó ṣe mú ọjà lọ sí òkè, ìyẹn pin bar, bullish pin bar. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí bó ṣe jáde nísàlẹ̀ níbí. Ìgbà tó jáde, tá bá ní ká wọ́n láti ibi tó ti close níbí wá sí ìrù, ìrù ẹ̀ fún wa níbi 5 pips. Pips la máa fi measure, àti sọ ní kíláàsì tí a bẹ̀rẹ̀ ní alákọ̀ọ́kọ́, sọ fún wa pips ní measurement à ń lò nínú forex. Náà tá bá measure body ẹ̀, kò tó 1 pip gan. So eléyìí báyìí qualify as bullish pin bar. Ṣẹ̀rí kan tó tẹ̀lé next, ọjà lọ sí òkè. So bí a ṣe ń lo pin bar nìyẹn. Tá bá ti rí pin bar ní ọjà, wọ́n sọ fún wa pé ọjà ní oore ọ̀fẹ́ tàbí àwọn tó fẹ́ rà, wọ́n fẹ́ ti ọjà lọ sí òkè. Náà ẹ ká wo shooting star. Shooting star eléyìí tó wà níbí, doji ni, kò kí ń ṣe shooting star. Now, ẹ ká lọ wá shooting star jáde nínú ọjà. Doji náà lélẹ̀, kò kí ń ṣe shooting star. Doji làwọn eléyìí, wọn kì í ṣe shooting star. Ẹ ká lọ wá shooting star jáde. A máa search ẹ̀. Àwọn eléyìí tó wà níbí, doji ni wọ́n, wọ́n ń ṣe shooting star. Ẹ ká lọ wá shooting star. Ká wá shooting star jáde. Tá a bá rí shooting star bí, a lọ sórí market mi. Ok, ẹ ká lọ sí 4 hour chart. Tá a bá lọ sí 4 hour chart tí ó wà níbí, ẹ̀hẹ́n, ẹ wo àpẹẹrẹ shooting star. Tẹ́ bá wo chart dáadáa níbí, Ẹ máa rí lè tó wà níbí. Ṣe rí rárá? Ṣe rí? Tá bá ní ká wo ìrù ẹ̀ ní àti òkè níbi tí àwọn tó rà tó ń tọjà dé tẹ́lẹ̀ débi tó ti wá padà sí bí, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, ẹ rí body candle yẹn, ẹ rí ìrù ẹ̀ bó ṣe gùn. Eléyìí bá sọ fún wa pé shooting star. And then láti mọ̀ pé colour candlestick yẹn kò determine pé eléyìí máa rà tàbí eléyìí máa sell. Ìrù yẹn àti body yẹn la nílò. Fún àpẹẹrẹ, ní ìgbà míì, tá bá rí pin bar torí bí eléyìí tó wá ní ìrù bí eléyìí, tó ní ìrù bí eléyìí, tá tún wá ní ìmíì tó ní ìrù bí eléyìí, but tí colour rí ẹ yàtọ̀, torí ìgbà míì tí colour ẹ̀ bá yàtọ̀, ó lè máa fẹ́ máa confuse wa. Ẹ má lè jẹ́ ká wá confuse. Fún àpẹẹrẹ, tá bá rí eléyìí tó jẹ́ pé instead of red tó wá ní green bèlè, the same thing ni wọ́n. Eléyìí sọ fún wa wípé ọjà yìí ó ṣí ní òkè níbí, ó open bí, ó lọ sí ìsàlẹ̀. Ìgbà tó dé ìsàlẹ̀, àwọn tó fẹ́ rà wọ́n sún padà wá sí òkè. Ìgbà tó ń sún padà wá sí òkè, wọ́n sún padà wá sí òkè, ọjà yẹn stop níbí, ó parí níbẹ̀. Now kò dé pa, kò lọ sí òkè padà níbi tó ti open ní òkè níbí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now ó wá close ní bíbí. Now tá bá wo eléyìí tó wà níbí, eléyìí sọ fún wa pé ìgbà tí ọjà yẹn tó open níbí, ọjà yẹn ṣe kí ni? Ó kọ́kọ́ lọ sí ìsàlẹ̀. Ìgbà tó lọ sí ìsàlẹ̀, ó padà wá sí òkè. Ìgbà tó dé òkè, kí ló tún ṣe? Ó kọjá ibi tó ti open, ó wá lọ sí òkè sí, ó wá lọ stop ní òkè. Ìyẹn túmọ̀ sí pé close ẹ̀ ó ṣe kí ni? Ó ga ju open ẹ̀. So ìyàtọ̀ tó kàn wà láàrin méjì yìí ni. Àwọn méjì náà sọ fún wa pé àwọn tó wà níjà wọ́n fẹ́ ti ọjà lọ sí òkè. Ṣùgbọ́n tá a bá ní ká wò dáadáa, eléyìí tó lágbára jù òun ni eléyìí, torí ó lọ sí òkè ju ibi tí ọjà ti ṣí. Ṣùgbọ́n eléyìí tó wà ní apá òsì wa ń bí, close ẹ̀ ó wà ní ìsàlẹ̀, open ẹ̀ wà lókè. Yẹn túmọ̀ sí pé àwọn tó fẹ́ ti ọjà yẹn lọ sókè, wọ́n ti ọjà lọ sókè, ṣùgbọ́n títì tó tọjà yẹn lọ sókè kò ga ju ibi tí ọjà yẹn tó ti ṣí tàbí tó ti open. So ìyàtọ̀ tó wà láàrin àwọn pin bar wọ̀nyí ni. So tó bá wà upside down, gẹ́gẹ́ bí mo ṣe fi hàn wá ń bí, ó ń sọ fún wa wípé àwọn èèyàn ṣe kí ni? Wọ́n fẹ́ sún ọjà yìí lọ sí ìsàlẹ̀. So bí pin bar ṣe wà nìyẹn nínú ọjà. Eléyìí tó wà ń bí náà báyìí, a lè pè ní pin bar náà. Ṣe rí pé bí ó ṣe sún ọjà yìí náà, bullish pin bar ni, ó sún lọ sí òkè. Náà tẹ́ bá wo òkè ń bí, a ní nǹkan tá ń pè ní bearish pin bar tàbí shooting star, ẹ bó ṣe sún ọjà wá sí ìsàlẹ̀. So àwọn pin bar bí a ṣe ń lò wọ́n nìyẹn. Now tá ti mọ pin bar báyìí, nígbà ẹ̀tú wọlé tó wà ń bí, àpẹẹrẹ kan lélẹ̀ náà tó wà ń bí báyìí. Tẹ́ bá wọlé tó wà ń bí, ṣẹ́rí bóyá sún ọjà lọ sí òkè, bullish pin bar náà nìyẹn. Now ẹ̀tú wọlé náà tó wà ń bí náà, ṣẹ́rí eléyìí tó wà ń bí, ṣẹ́rí bóyá sún ọjà yìí wá sí ìsàlẹ̀ díẹ̀, ṣùgbọ́n kò move dára torí pé market yẹn uptrend ló wà. A sì máa dé àwọn ibibẹ̀ yẹn lọ́jọ́ iwájú. Àkọ́ṣe ń sọ báyìí níbi candlestick yẹn bọ́n ṣe ń rìn, tá máa ti jáde, bọ́n ṣe máa ń move ọjà. So níbẹ̀ tá ti mọ ẹtú wọlé náà tó wà níbí náà, ṣẹ̀rí lèyí náà, ṣẹ̀rí bearish pin bar, ṣẹ̀rí bóyá ṣe kí ni, tàbí shooting star, bóyá sún ọjà lọ sí ìsàlẹ̀. Now ẹ̀wé tó wà níbí náà, ṣẹ̀rí bullish pin bar, ṣẹ̀rí bó ṣe gbéjà lọ sí òkè. So shooting star tàbí bearish pin bar, wọ́n máa ń da láti reverse ọjà wá sí ìsàlẹ̀ tàbí láti lò fún títà. And the bullish pin bar tàbí bullish hammer, wọ́n dá láti sún ọjà lọ sí òkè. Níbẹ̀ láti mọ hammer, láti mọ bearish pin bar àti bullish pin bar, ẹ ká lọ sí the next one tá ń pè ní marubozu candlestick. Now tá a bá nìkan jẹ́ marubozu candlestick.
Olùkọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ sọ̀rọ̀ nípa lower tail lẹ́ẹ̀kan nígbà tẹ́ ń sọ̀rọ̀ nípa ọjà first kìíní candle yẹn. So nígbà tí first yẹn bá jẹ́ lower tail, bearish pin bar yẹn, kí wá ní òun máa jẹ́?
Upper tail.
Okay.
Ẹ ṣé, mo like ìbéèrè tẹ́ béèrè yẹn. Òkè yìí ní upper tail or upper shadow. Ẹ̀pà sọ ní last class, à ń tí a bá pè ní upper tail, a lè pè ní upper shadow tàbí upper wick. Ṣé wàá bẹ́ẹ̀ yẹn? So mo like ìbéèrè yẹn. Ìgbà míì body ẹ̀ lè jẹ́ red. Tí body ẹ̀ bá jẹ́ red, ó ní agbára ju eléyìí tí body ẹ̀ jẹ́ green. Torí tá a bá wo eléyìí tí body ẹ̀ jẹ́ green yẹn, fún àpẹẹrẹ, tá a bá nírú eléyìí, Tí body ẹ̀ wá jẹ́ green, tí body ẹ̀ jẹ́ green. Now, ó ń sọ fún wa pé ìgbà tí ọjà yẹn tó ṣí ń bí, ọjà kọ́kọ́ lọ sí òkè, ṣùgbọ́n àwọn tó ń tà, wọ́n sún ọjà yẹn wá sí ìsàlẹ̀. Ìgbà tán débi tó ọjà ti ṣí ń bí, wọ́n ṣe kí ni? Wọ́n tún tẹ̀síwájú wá sí ìsàlẹ̀ sí. Ṣe rí pé bí ló ti open, ó wá close ní ìsàlẹ̀ ń bí? Ṣe rí pé close ẹ̀ ó lọ ìsàlẹ̀ ju open ẹ̀? Ṣùgbọ́n níbi ìgbà tọ́jà open, ọjà kọ́kọ́ ṣe kí ni? Tọ́jà open bí, ọjà open ní ìsàlẹ̀. Ìgbà tó open ní ìsàlẹ̀, ó lọ sí òkè. Ìgbà tó dé òkè ń bí, àwọn sellers wọ́n ti gbà padà wá sí ìsàlẹ̀, but wọ́n wá stop ń bí, wọ́n wá close ń bí. Yẹn túmọ̀ sí pé wọ́n lọ sí ìsàlẹ̀ dáadáa sí ibi tí ọjà yẹn ti open. So tá bá ní ká wo eléyìí tó lágbára jù fún sell, eléyìí tó wà ń bí, òun ló lágbára jù fún sell. So irú tó wà lókè ẹ̀ ní upper shadow, upper wick tàbí upper shadow. So now, ẹ ká move sí mi. Now, nígbà míì, a lè ní candlestick tó máa rí ibi eléyìí tó yẹ pé kò ní ní ìrù ní òkè, kò ní ní ìrù ní abẹ́. Fún àpẹẹrẹ, kò ní ní ìrù ní òkè, kò ní ní ìrù ní abẹ́. And then náà, a tún lè ní míì tó yẹ pé ó máa jẹ́ red náà, tó yẹ pé tó bá form eléyìí náà, tó bá form eléyìí, tó bá jẹ́ red, kò ní ní ìrù ní òkè, kò ní ní ìrù ní abẹ́. Now, tí ó bá ti ní ìrù ní òkè, tí ó bá ti ní ìrù ní abẹ́, olórúkọ tá ń pè wọ́n. Tí ó bá ti ní ìrù ní òkè, tí ò ní ìrù lábẹ́, yẹn túmọ̀ sí pé ìgbà tí market open níbí, àwọn tó fẹ́ tà wọ́n ṣó rárá tọ́ wọn wá sọ́jà, àwọn tó rà nìkan ló sọ́jà lọ sí òkè. Náà níbí náà, ìgbà tí ọjà tí open ní òkè ń bí, àwọn tó fẹ́ rà wọ́n wá sínú ọjà, àwọn tó fẹ́ tà nìkan ló wá sínú ọjà, wọ́n sọ́jà yẹn, wọ́n dẹ̀ parí ẹ̀ sísàlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé candlestick tó wà níbí, open ẹ̀ wà nísàlẹ̀ and then close ẹ̀ ṣe kí ni? Ó wà lókè. Likewise, eléyìí tó wà níbí, candlestick yìí open ní òkè, close ẹ̀ wá sí ìsàlẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ní àti bí ọjà lọ sí òkè, ó parí ìrìnàjò ẹ̀ sí òkè, and then ní bí ọjà wá sí ìsàlẹ̀, parí ìrìnàjò ẹ̀ sí ìsàlẹ̀. So tá bá ti irú candlestick ìbílẹ̀ tí ò ní upper shadow ní orí tàbí tí ò ní ìrù ní òkè, tí ò dẹ̀ ní lower tail ní abẹ́, a máa ń pè wọ́n ní marubozu candlestick. Eléyìí tó jẹ́ green tàbí tó jẹ́ bullish ni à ń pè ní bullish marubozu. Now, bullish marubozu, bullish marubozu ní eléyìí sọ fún wa candlestick tó buy òun ní bullish marubozu. Now, tá a bá fẹ́ sọ eléyìí tó sell yìí, à á pè ní bearish marubozu, bearish marubozu, bearish marubozu ni. A máa rí pé àwọn orúkọ wọ̀nyí funny, bẹ́ẹ̀ ni àwọn orúkọ tó ń mú láti Japan ni. Kẹ́ mo sọ fún wa ní last class wa, mo ní ọ̀gbẹ́ni kan tá à ń pè ní Steve Nison, òun lọ sórílẹ̀-èdè Japan tó lọ kọ́ nípa èdè yìí, torí àwọn tó wà ní Japan wọ́n máa ń lò dáadáa. A dẹ̀ sọ fún wa ọ̀gbẹ́ni tó dá èdè yìí sílẹ̀ tá à ń pè ní Homan Omunisa, òun ló ń lò ó. Ọ̀rọ̀ ọ̀gbẹ́mọkùnrin ó lówó gidi gan nítorí pé ó understand kí ni candlestick dáadáa. Òun ló máa ń lò láti ṣe òwò rice ní Japan nígbà wa gbà tó rí pé ìgbà táwọn èèyàn rí pé kíní ló ń lò tó dẹ̀ ń make owó gan nínú ọjà, òun ló fi jẹ́ kí àwọn tí wọ́n wà ní westerns tó wà ní orílẹ̀-èdè míì kan wá kọ́ èdè ní ọ̀dọ̀ ẹ̀. So ó rọrùn láti kà fún wa, òun náà ló fi jẹ́ pé àwọn traders wọ́n tán máa fi wá ń kọ́ candlestick pattern. So eléyìí tó wà níbí ní bullish marubozu, eléyìí tó wà lápá ọ̀tún wa ní bearish marubozu. Now, nígbà míì, tó bá ní upper shadow bí eléyìí, tó bá ní upper shadow lórí, bá ti lè ní upper shadow lórí tàbí bóyá ní upper shadow ní abẹ́, kò jẹ́ kò ṣe marubozu mọ́, a kàn máa sọ pé bullish bar. Eléyìí tá a máa sọ pé marubozu yẹn, a kàn ní bullish candlestick or bullish candle, bullish candle, bullish candle ni tó bá ti lè ní upper shadow ní òkè tàbí tó ní abẹ́. Ìgbà míì ó lè má ní ní abẹ́, kó ní ní òkè, bullish candle ni. Ìgbà míì náà, ó lè jẹ́ abẹ́ ló ti máa ní, but kò ní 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 òkè, bullish candle náà ni. Ìgbà míì náà, ó lè ní méjèèjì. Tó bá ní méjèèjì náà, bullish candle ni. But tó bá ti di wípé a rí ìrù ní orí, tá a rí ìrù ní abẹ́, kí la máa pè é? Bullish marubozu. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. Eléyìí náà tó wà níbí náà, tí ó bá ti ní ìrù ní orí àti ìsàlẹ̀, à á pè ní bearish marubozu. But tó bá ní ìrù ní orí tàbí bóyá ní ìrù ní abẹ́, à á pè ní bearish candle. So ó máa jẹ́ bearish candle, bearish candle.
Bearish candle la máa pè, bearish candle, bearish candle la máa pè. So but tó bá ti nírù lábẹ́ náà, bearish candle náà ni. Tó bá nírù ní òkè, bearish candle ni. Ìgbà míì náà, ó lè jẹ́ abẹ́ ló ti máa ní ìrù tí ò ní nírù ní òkè, bearish candle ni. But tó bá ti di pé a rí ìrù ní orí, a rí ìrù ní ìsàlẹ̀, bearish marubozu ni. Báyẹn ká wà lórí chart wa. Now, tẹ bá wo candlestick tó wà níbí báyìí, eléyìí báyìí tó wà níbí báyìí, ẹ rí pé kí ló ṣẹlẹ̀? A rí ìrù ní abẹ́. So eléyìí tó wà níbí báyìí, kí ni a máa pè ní bullish candlestick. Eléyìí tó wà níbí náà, ó ní ìrù ní abẹ́ àti òkè, bullish candlestick. Eléyìí tó wà níbí náà, ó ní ìrù ní òkè, bearish candlestick. Àwọn eléyìí wọ̀nyí, bearish candlestick. Náà tẹ bá wo eléyìí báyìí, kò fi bẹ́ẹ̀ ní ìrù ní orí, but ó ní ìrù ní abẹ́, bullish candlestick la máa pè. Eléyìí náà báyìí náà, bullish candlestick náà ni. So ẹ ká lọ wálé tó yẹ pé kò ní ìrù ní abẹ́, kò ní ìrù ní òkè. Now, ẹ ká lọ wo Euro USD, ká lọ wo Euro USD. Ó ní chart kan tí mo fi ṣàpèjúwe fún student kan tí ó jẹ́ senior fún ẹ̀yin tẹ́ wà ní kíláàsì. Now, fún àpẹẹrẹ, ẹ ká wo eléyìí tá a ti máa rí marubozu. Ok, tá a bá wo eléyìí tó wà níbí báyìí, example marubozu ni. Tẹ́ bá wò, example marubozu ni, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Eléyìí tó wà níbí náà, ẹ̀bí example marubozu náà ni. Ṣùgbọ́n nígbà míì, ó lè ní ìrù kékeré gan, but ìrù yẹn kò ṣe kan tó yẹ kó máa farahàn dáadáa, kò gbúdọ̀ farahàn dáadáa. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo eléyìí tó wà níbí báyìí, tẹ́ wá rí kan bí eléyìí, tẹ́ wá rí kan bí eléyìí, marubozu náà ni. But tá bá ti wá ń rí kan bí eléyìí tó yẹ pé láì súnmọ́ a lè rí ìrù ẹ̀, a lè pè yẹn marubozu. Fún àpẹẹrẹ, tá bá rí kan bí eléyìí, ẹ̀hẹ́n, eléyìí báyìí, a rí pé ó farahàn dáadáa ju eléyìí lọ. So tá bá rí irú eléyìí báyìí, a lè pè ní marubozu. Eléyìí báyìí, a lè pè ní marubozu. Irú eléyìí báyìí, a sì lè pè ní marubozu. Eléyìí tó wà níbí, a lè pè ní marubozu. Àwọn eléyìí, a lè pè wọ́n ní marubozu. So irú eléyìí báyìí, ìrù ẹ̀ jáde dáadáa, a lè pè ní marubozu, bullish bar náà ni. So irú eléyìí báyìí, ìrù ẹ̀ jáde, bullish bar ni. So now, eléyìí báyìí, bearish bar ni, ìrù ẹ̀ jáde dáadáa. Irú eléyìí báyìí, a lè pè níbi bearish marubozu. Irú eléyìí báyìí, ìrù ẹ̀ jáde lábẹ́. So nígbà míì, a máa rí lè rí pé kò ní ìrù rárá àtọ̀. Tá a bá rí lè tí ò ní ìrù rárá, then good. But tá a bá rí lè rí pé kò ra ní ìrù kékeré, ẹ̀bí irú eléyìí báyìí, ṣe rí, bearish marubozu lélẹ̀. Now, irú eléyìí báyìí, bullish candlestick ni. Irú eléyìí báyìí, bearish candlestick ni. Irú eléyìí báyìí, a lè pè ní bullish marubozu. Tá a bá wo body ẹ̀ sí ìrù ẹ̀, ìrù ẹ̀ ó kéré gidi gan tá a bá ní ká rò sí body ẹ̀. So ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú. Irú eléyìí báyìí, ẹ̀hẹ́n, bullish marubozu ní eléyìí báyìí. Eléyìí báyìí, bullish candlestick ni. So bí àwọn candlestick bọ́n ṣe wà nìyẹn ní orí chart. So tá a bá ti rí wọn, à á ti dàkà pé wọ́n ní bullish marubozu or bearish or bullish candlestick or bearish marubozu or bearish candlestick. But kò sí òfin tó sọ pé dídán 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 pé orúkọ ẹ̀ nìkan ló máa ràn wá lọ́wọ́ láti make owó. A kàn ní láti mọ̀ nǹkan tí àwọn candlestick yẹn sọ ni. Tá a bá ti rí àwọn candlestick wọ̀nyí, a mọ̀ pé ok o, candlestick yìí ó sọ fún wa pé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí láti rà nínú ọjà. Now, tá a bá ti ríru àwọn candlestick nínú ọjà, tẹ́ bá wo ọjà, máa rí pé ọjà máa ń ṣe kí ni, ó máa tẹ̀lé ibi tí wọ́n ń darí sí. Fún àpẹẹrẹ, tá a bá ríru bearish marubozu yìí báyìí nínú ọjà, bí àwọn ilé báyìí jáde nínú ọjà, next candlestick tó máa jáde, òun náà ó ní àwọn ìdí tó pọ̀ láti tẹ̀ lọ síwájú lọ sí ìsàlẹ̀. Now, tá a bá rí candlestick tó jẹ́ pé ó jẹ́ bullish marubozu nínú ọjà yẹn, then market tó máa tẹ̀lé náà, òun náà ní àwọn ìdí tó pọ̀ láti lọ síwájú, torí pé bullish marubozu òun ló ṣe kí, òun ló ṣíwájú, ṣẹ̀rí, òun ló kọ́kọ́ jáde. So ọjà náà máa ṣe kí ni, ó ní oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú. Because tẹ́ bá lọ ń wo àwọn candlestick tí mo fi hàn wá, tẹ́ ń wò wọ́n, máa rí pé bí àwọn candlestick yẹn mọ́ ṣe ń jáde, kí ló ń ṣẹlẹ̀? Eléyìí tó ń tẹ̀lé wọn ṣe kí ni, òun náà ṣe kí ni, òun náà lọ sí òkè ni. Tá bá lọ wo àwọn eléyìí tó ń sell yẹn náà, àwọn bearish candlestick yẹn náà, tẹ́ bá rí eléyìí tó ń tẹ̀lé, kí ló ń ṣẹlẹ̀? Òun náà ṣe kí ni, òun náà ó ń sell ni. So báyìí báyìí ni a ṣe máa lo àwọn candlestick wọ̀nyí. Ṣé ó yé wa torí pé a tún tẹ̀síwájú?
Bẹ́ẹ̀ ni sà.
Alright, now tá a bá ti parí ìyẹn, àwa bọ́ sí candlestick tó jẹ́ pé ẹlẹ́yà méjì.
Now, à ń pè wọ́n ní oníbejì. Now, mo ti sọ fún wa candlestick àwọn ẹlẹ́yọ. Mo sọ fún wa àwọn eléyìí tá à ń pè ní star doji. Mo sọ fún wa eléyìí tó bá gùn dáadáa, eléyìí tó bá gùn dáadáa là ń pè ní long legged doji. Eléyìí long legged doji. Sọ fún wa eléyìí tó bá rí bí eléyìí ni à ń pè ní gravestone. Mo ní eléyìí tó bá rí bí eléyìí ni à ń pè ní dragonfly. Nàbàtà ṣe yẹn tán, mo tún wá sọ fún wa pé a tún lè ní eléyìí tá à ń pè ní àwọn bullish pin bar tó máa rí bí eléyìí, right? Mo ṣàlàyé ẹ̀ fún wa. Mo ní eléyìí tó máa rí bí eléyìí tí ìrù ẹ̀ wà ní òkè, òun ni à ń pè ní kíni? Shooting star. Bàtà ṣe yẹn tán, a tún wá lọ ṣe ti marubozu tó yẹ pé kò ní ìrù ní abẹ́ tàbí ní orí. Tó bá tiẹ̀ máa ní ìrù, ìrù yẹn kò ní fi bẹ́ẹ̀ ṣe kíni, kò ní fi bẹ́ẹ̀ pọ̀ dáadáa. Now, ní eléyìí tá a fẹ́ bọ́ síbẹ̀, àwa ṣe àwọn candlestick tó yẹ pé wọ́n máa ń jẹ́ ẹlẹ́yà méjì tàbí ìbejì. Fún àpẹẹrẹ, nígbà míì a lè rí candlestick tó máa rí bí eléyìí, tó yẹ pé eléyìí tó wà ní inú ẹ̀ tó lè jẹ́ eléyìí tó máa kọ́kọ́ jáde á jẹ́ red, eléyìí tá a wá tẹ̀lé á wá jẹ́ green. Fún àpẹẹrẹ, tá bá rí kan bí eléyìí ní orí chart wa, tá bá rí kan bí eléyìí, ó ní kan tó túmọ̀ sí. Eléyìí sọ fún wa pé ìgbà tí market open, àwọn sellers ló wọlé. Ìgbà tó yá tí candlestick yẹn parí, ó open ní òkè ńbí, ó close ńbí. Náà ìgbà tí next candlestick open, ó open ní ìsàlẹ̀ ńbí, ó open níbi tí eléyìí ti parí, ó wá lọ sí òkè, ó wá close níbí. Ìyẹn sọ fún wa pé candlestick ẹlẹ́kejì yìí, ó bo candlestick alákọ̀ọ́kọ́ ẹ̀, ó bò mọ́lẹ̀. Fún àpẹẹrẹ, tá bá lẹ́yàn tó kúrú, tá bá lẹ́yàn tó ga tó dó sẹ́yìn ẹ̀, èèyàn tó ga yẹn ni a máa rí torí ó máa bo èèyàn tó kúrú yẹn mọ́lẹ̀. So eléyìí là ń pè ní engulfing. So eléyìí là ń pè ní bullish engulfing. Eléyìí tó wà lẹ́yìn yẹn la máa fi pe orúkọ fún candlestick yẹn. Wọ́n túmọ̀ sí pé bullish engulfing. Bullish, èwo ni bullish? Eléyìí tó wà lẹ́yìn ni bullish, eléyìí tó wà wájú yìí ni bearish. So eléyìí tó bò mọ́lẹ̀ la máa lò as bullish engulfing. Ìyẹn túmọ̀ sí pé àwa nìkan tá à ń pè ní bullish engulfing. Engulfing, tá bá nìkan engulf, ó túmọ̀ sí pé ó bò mọ́lẹ̀. Fún àpẹẹrẹ, èèyàn tó ga, tó sìngbọnlẹ̀, tó sanra, tó wá dúró sẹ́yìn èèyàn tí ò ní ara, tó tún kúrú. Ẹ mọ̀ pé èèyàn tí ò lára, tí ó kúrú yẹn, a ní rí mọ́. Èèyàn tó ga, tó sìngbọnlẹ̀, tó sanra yẹn la máa rí. So ìyẹn ni pé ẹnìyẹn ó ṣe kí ni? Ó bullish engulfing ẹ̀. Ó ṣe kí ni? Ó bullish engulfing ẹ̀. Now, ẹ ká sọ pé a tún wá rí ìdàkejì ẹ̀. A wá rí èèyàn tó kúrú tó jẹ́ bullish, a wá rí èèyàn tí ó ga tó wá jẹ́ bearish. Kí la máa pè é? Kí la máa pè é?
Bearish engulfing.
Ẹ ṣe, ẹ ṣe. Á jẹ́ bearish engulfing. Túmọ̀ sí pé eléyìí tó wà wájú ẹ̀ yìí bullish ni, bọ́lé tó wà lẹ́yìn ẹ̀ tó bò mọ́lẹ̀ bearish. Yẹn túmọ̀ sí pé orúkọ.